A campaign fún Sanwó-Olú.
Ẹ campaign fún Sanwó-Olú.
A campaign fún Tinubu. Dìsín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìkọ́bọ̀ àrígbà. Àwọn MC dẹ̀ ló pè wá.
Bẹ́ẹ̀ ni, agbọ́npa yín gbà yín lọ.
Ta lọ sí camp.
Ṣé MC ò wá settle yín ni?
Àwa tó promise gangan, èmi àtàlápin ni ó promise wa gangan pé n ta bá fẹ́ ká béèrè, á béèrè nǹkan tá a fẹ́. Ó dáa, ẹ jẹ́ wọn àpòrọ̀ kan fún yín. Ó kéré jù léèdè tàbájọ jáde parade, àárín ní 2 mile.
Ẹ̀rín 2 mile.
3 mile pẹ̀lẹ́sẹ̀ lásán.
Pẹ̀lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ làwọn kan wọn àwọ̀ wọn sínú mọ́tò náà máa gbé wọn tẹ̀lé wa wàá rìn yìí o. Àwọn abínúkú ẹni, 10 10,000 ló ń fún wa lówó oúnjẹ lójoojúmọ́. Owó oúnjẹ wa tún ṣe ségesège, àrígbà tán. Àpùrọ̀ ni pé wọ́n fìyà jẹ wá náà. Wọ́n fìyà jẹ wá gan. Mo ṣá mọ̀ pé wọ́n jíṣẹ́ fún wa wípé president béèrè pé kí ni kí àwọn fún wa, wípé ẹni tó kó wa lọ kó lọ bá Ṣèyí Tinubu kó gbowó. Bó ó dàbí pé ó ní òun sọ fún wọn wípé òun ò fẹ́ nǹkan kan, òun máa náwó tó ìyẹn MC.
MC.
Tí báwo ló ti wà lábújá rẹ̀ nísìn tó ń kọ̀ fún NRVS àbí NUTR nísìn tí wọ́n ò rántí wípé a ṣiṣẹ́ for one month and 3 weeks tá a gba kọ́bọ̀ lọ́lé. Mo rántí ijọ́ náà tá lọ bá gómìnà wa, His Excellency Sanwó-Olú, tá lọ bá wọn níbẹ̀. Wọ́n promise wa lówó. Gbogbo àwọn tí wọ́n bá wà nídìí ẹ̀ tá a fi rówó gbà, tá a dẹ̀ ṣiṣẹ́ oṣù kan àtọ̀sẹ̀ 3 fún Tinubu àti Sanwó-Olú tá a fi rówó gbà yẹn, gbogbo àwọn tó bá wà nídìí ẹ̀, wọn ò ní jèrè ìgbésí ayé wọn tó máa fi kú.
Olódùmarè ti ṣí ilẹ̀kùn ìdájọ́ sílẹ̀.
Fẹ́fẹ́ bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, akínjorí ìmọ̀dò.
Ẹ̀yin ìnájà apá ẹ̀yin ìnájà apá ẹ dìde, àsìkò àti kọjá kọjá.
Àsáré kórí ọmọ burú, gbogbo ntọ́wọ́ mi ò tó pátápátá, gbogbo ẹ̀ mo ti fi gọ̀ǹgọ̀ fà. Olúwa rẹ̀ déwé ojú omi tí ò ní sinmi.
Igi adánoko apara lé ajá jí àpè.
Kéǹgbé so bí àdódàgbà ológun ṣẹ̀ṣẹ̀ so bí ẹni fi hùn méjì kanra wọn. Àkọlé eléyìí tí ó gorí YouTube Ajanbado Òjó TV báyìí ni Àlàláyé, Àlàláyé. Ṣé wípé gbogbo ń tán gbélé ayé ṣe ní rere ni tàbí ní búburú, ojú àlá la wà. Ọjọ́ abápapọ̀dà tá a kú, ìgbà náà gangan la jí tí kálukú ọ̀wà bẹ̀rù rẹ̀ ń bodè.
Èmi mọ lẹ́yìn bàbá bàbá fẹ́, èmi náà ní ìsọ lẹ́yìn tiẹ̀ náà. Tọ́ba bá sùn, tọ́ba gbọ́ pé ooo, èmi ló pa.
Èmi mà ní. Mi ò bá ẹ ṣe má bàa mi ṣe skin to skin, mo má fọ ọkọ mi, mi ò like skin touch.
Èrè oníṣẹ́ Àlàláyé the movie, story written by Ọláyíwọlá Mọ̀rúfòjò, produced by Ajambado Òjó, directed by Babatunde Adumade, starring Sanusi Saka Pankufọ, Ajambado Òjó, Tósìn Ọláníyàn, Lálùdé Òòṣà, Múbọ̀láwà, Abẹ̀ní Àgbọ̀n, Bíọ́lá Fọwọ́ṣẹ́rẹ́, Òkìkí Bàbá Òkè Ògùn, Tamọ́tìyẹ, Ìyá Ọ̀yọ́, Dùnmọ́mi, Bọ̀bí K, Dadi Mariam. Introducing Ọmọtọ́lá Akíndélé nínú movie yìí tá a pàkọ́lé ẹ̀ ní Àlàláyé, subtitled in English, yóò gorí ìkànnì Àjàǹbàdòjò TV. Ẹ subscribe sórí YouTube yìí, Àjàǹbàdòjò TV, kẹ́ ẹ wo movie yìí tá a pàkọ́lé ẹ̀ ní Àlàláyé. Iṣẹ́ tó nọṣẹ́ pani, ó gbóná rètírètí, ó da jẹnẹjẹnẹ bólẹ̀ yàtọ̀. Àwòtúwò ní o, ẹ gbà bẹ́ẹ̀.
Ọkọ balẹ̀ hóró gẹ́gẹ́. Sẹ̀sẹ̀lẹ̀ kú balẹ̀ ó kàṣì lọ. Àkàlàmọ̀gbò tó náà ní gẹ̀gẹ̀. Gẹ̀gẹ̀ ní bá wọ́n lòdì ìgbàjọ.
Èèyàn kọ́kọ́ ń sọ pé èèyàn ń ṣe mítí àkọ́kọ́ tí gbogbo wa péjú. Ah, Ọlọ́run kò ní bá Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà, Ọlọ́run ní bẹ́ẹ̀ nu jẹ́ o, ó fi kú, Ọlọ́run adẹ́dẹ́ lágbà. Ó ní iye owó tó ní kálukú mú sára lọ sílé fún first meeting pé First meeting àti ìwọ camp rárá.
Rẹ́rìn lọlé.
First meeting pé mo pe gbogbo yín, àtẹ̀ntọ́wá láti Ìbàdàn, àtẹ̀ntọ́wá láti Abẹ́òkúta, àtẹ̀ntọ́wá. First meeting pé gbogbo wa péjú, ó ní iye owó tí ó ń kálukú mú lọ sílé. Lẹ́yìn ìgbà yẹn, Ah, ah, ọ̀sẹ̀ tí ó gba.
Sálápìnrin náà gbà ń bẹ̀. Àmì náà gbà ń bẹ̀.
Ẹnu wọn mọ́mọ́ jẹ́rìí ni ọ̀sẹ̀ tí ó gba. Ah, ah, àwọn náà da fìlà wọn, wọn bá gbádá wọn gbà náà, wọn jí wọn, àwọn náà kó wá po ọ̀sẹ̀ tí ó gbà. Nǹkan ọkọ tí ó kàn ń dùn mí ni pé ariwo Musiliu tí wọ́n ń pa yìí, ǹjọ́ lẹ́tọ̀ọ́ sí yín? Torí yín ni gbogbo ayé fi ń bàjá.
Ó fẹ́ràn ní tíátà, ó ti fẹ́ràn ní tíátà jù. Gbogbo owó tó rí, àìmọye àìmọye èèyàn ló ṣe fún, kò sí ẹ tí ò ṣe fún, wọn ò ṣe dárúkọ. Káwá pààyè tì olóòtú. Lẹ́yìn ìgbà tá a wá mú ọjọ́ pé ọjọ́ báyìí la fẹ́ wọ camp, ó ṣẹ̀ṣẹ̀ tó wá arrange another owó. Ọ̀sẹ̀ báyìí lẹ́mẹ̀, ọjọ́ báyìí lẹ fẹ́ wọ camp ní next week o. Gbogbo yín, ẹ lọ dun inú ilé yín nù, àtúntàlùkù tó ká owó sápò lọ sílé.
Ẹ lọ tọ́jú.
Ẹ lọ tọ́jú ilé náà kẹ́ tó wọ camp.
Ẹ wá jókòó pa síbí.
Kẹ́ tó wá jókòó pa síbí.
Mo rò pé gbogbo wa la rí fídíò bàbá wa Fatai Oòduà Lálùdé, bàbá tí mo fẹ́ràn jù. Bàbá fẹ̀hónú hàn lórí ìrìn àjò tí wọ́n rìn fún President Bola Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ náà ló fẹ̀hónú hàn, ṣùgbọ́n kò là ṣe wí tẹnu ìfi bó. Ẹyọ kan tí mo kàn mọ̀ ni pé àwa òṣèré àti kékeré wa àtàgbà wa, àsìkò rèé tó yẹ ká ronú o, àsìkò rèé tó yẹ ká ronú. Àkọ́kọ́ ńbẹ̀, tóṣèré bá kọ̀ láti má ṣe alátìlẹyìn fún Bọ́lá Ahmed Tinubu, tẹ́lẹ̀dùmarè bá ń bẹ, tó bá ń bẹ láàyè rẹ̀, tó sì ń bẹ nínú kádàrá àrìn àjò bàbá yìí pé yóò di ààrẹ, yóò di ààrẹ. Kí wàá ló dé tá a torí owó kékeré tí kò padà tó yín lọ́wọ́, tá a wá sọ gbogbo òṣèré tá a sọ wá lẹ́nu? Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ṣùgbọ́n àléébù tó wà ńbẹ̀, àwọn ojú kéékèèké kan tí mo fi wò ó, ká lọ́mọ kékeré òṣèré ni, n bá mọ nǹkan tí n bá sọ. Àkọ́kọ́ ńbẹ̀, tí bàbá bá tiẹ̀ wá fẹ̀hónú hàn lórí bí ìlú ṣe rí, tí wọ́n gbèjà mẹ̀kúnnù, tí wọ́n jà fáwa ọ̀dọ́, tí wọ́n jà fún gbogbo àwọn akàwé mọ̀ríṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ alọ́nilọ́wọ́gbà káàkiri, tí wọ́n jà fúnlẹ̀ Yorùbá lórí bí ètò ààbò bí ò ṣe gbópọn, tó ṣe pé olóko ò lè roko, olódò ò lè rodò, pàápàá jùlọ eku ò ké bí eku, bẹ́ẹ̀ lẹyẹ ò ké bí ẹyẹ mọ́, èèyàn ò lè rìn bó ṣe wù ú nínú ìlú mọ́. Tí wọ́n bá wá fi gbogbo àwọn ẹ̀hónú yìí hàn pé a dẹ̀ wá nú ẹni tó dìbò fún yín, a wà nú ẹni tó sọ pé Yorùbá ni, ẹ jẹ́ á ṣalátìlẹ́yìn fún. Ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ yín ló tara yín lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Tẹ́ ẹ bá fẹ̀hónú yìí hàn, ó máa yàtọ̀ sí pé gbogbo ohun tí ẹ ń promise yín wọn ò fún yín. Ṣùgbọ́n bó la ṣe sọ táì fi dán méjì fi dọ̀tá àgbàlagbà. Sáwọn coordinator wọn jẹ yín lówó ni, àbí president, àbáwọn alájọṣe? Àwọn ìrìn àjò wo lẹ́rìn, àwọn ìṣesí wo lẹ ṣe? Ah! Ọ̀rọ̀ yìí ń kọ́ mi lẹ́nu, ó ń kọ́ mi lẹ́nu ní ìtọ́pọ̀, torí pé jọ́ tí mo rí fídíò ọ̀rẹ́ mi kan tí wọ́n ń pè ní Funny Thinker, ó bà mí, ó bà mí, ó bà mí, ṣùgbọ́n mi ò mọ nǹkan tí mo lè sọ, torí pé bí màálù bá ya dìgbòlugi, tó bá wọ̀ṣọ aláwọ̀ tẹ̀lé tó yàyà lólówó orí èmú kú o, bí bẹ́ẹ̀ kọ́ yóò bá ń tọ́ da jẹ́. Ṣùgbọ́n o, ẹ̀yin bàbá wa nídìí iṣẹ́ ìtàgé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọ̀gá wa, ayé la bá iṣẹ́ tá a dẹ̀ gbé dání ìní pé ká polongo èèyàn, bóyá ẹni tó fún wa lówó iṣẹ́, ká polongo rẹ̀. Ṣùgbọ́n mo rọ̀ wá, tó bá dìgbà míì, tó bá ti ní í ṣe pẹ̀lú òṣèlú, a mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe. Téèyàn bá lòun ò ní ṣòṣèlú lórílẹ̀‐èdè tá a wà yìí, ìyà ó jẹ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó nù ún, ọ̀pọ̀lọpọ̀ àbùkù ni ó kàn án, ẹni tí ò tó lè fìyà jẹ, wọ́n sì lè fọwọ́ ọlá gbá lójú níbikíbi. Ilé mi ò fi lè dispute pé kí pé ó against, torí pé nínú law wa, nínú òfin wa, àwọn constitution wa, a ò fààyè gba Òṣèlú níbẹ̀. Èèyàn wá lè ṣiṣẹ́ fún èèyàn níta, kò kàn wá. Ṣùgbọ́n bá ibi tí àwọn aráàlú tí wọ́n bá ti rí majority àwa tá ẹ̀yin tẹ́ ẹ lójú láàrin wa, tí wọ́n bá ti rí majority yín lẹ́yìn olóṣèlú, níjọ́ tásìsì kan bá dé, gbogbo n tí ń jẹ́ ẹgbẹ́ pátápátá iná ni wọ́n nà ká àléébù sí. Ṣùgbọ́n tí fi dáa jù, èmi ò lè sọ pé kẹ́ ẹ má ṣe, ṣùgbọ́n ẹ má tara yín lọ́pọ̀ mọ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ túmọ̀ yín. Tí iléeṣẹ́ kan bá pè yín, tó bá ní kẹ́ ẹ wá ṣe ambassador fáwọn, tàbí kó ní kẹ́ ẹ wá ṣe endorsement, kálukú mọ iye billing tí ó fún iléeṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sì gba owó kó tó di pé yóò ṣe tí ó bá ṣe. Ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú, bóyá lẹ̀ lẹ fẹ́ ṣe ambassador rẹ̀, ẹ gbọ́dọ̀ rárí dájú pé tó irú ilẹ̀ yìí ṣé kò sẹ́jọ́ lórí ẹ̀, sáwọn tí wọ́n fẹ́ fi yín ṣe ambassador ṣé wọn kì í ṣe jìbìtì. Torí pé tó bá dọjọ́ iwájú, ọ̀pọ̀lọpọ̀ ni ó lọ́ọ́ ra lẹ̀ ńbẹ̀ torí pé ẹ jẹ́ ambassador, torí pé ẹ jásojú wọn. Ǹjẹ́ tó bá dọjọ́ iwájú tí wàhálà bá dé sẹ́ni tó ra lẹ̀ ńbẹ̀ torí tiyín, ṣé kò ní call yín out? Ṣé kò ní sọ nípa yín? Bẹ́ẹ̀ náà ni ìrìn àjò olóṣèlú ti jẹ́. Gbogbo ẹni yòówù tẹ́ bá fẹ́ ṣàtìlẹ́yìn fún, ẹ jẹ́ kó máa ládéhùn tó dúró re pé bàbá, àwa ni wọ́n mọ̀ rí, aráàlú làwa ń jẹ, aráàlú lèèyàn tiwa. Táráàlú bá ń sọ́fà, wọn à lè rẹ́yìn. Tí wọn ó bá sọ̀rọ̀, wọn ò mọ̀ sọ lábẹ́ inú ni. Tí wọn ó bá sọ̀rọ̀, wọn ò mọ̀ sọ sórí pépà ni. Ṣùgbọ́n àwa tá a jáde fún yín, tá a pariwo pé kí wọ́n dìbò fún yín, kí wọ́n tẹ̀lé yín, wàhálà wà lórí wa. Tí gbogbo àwọn irú ìrìn àjò yìí bá wáyé, bóyá lórí platform ni, bóyá lójúkorojú ni, tẹ́ ẹ bá gbérù nǹkan bẹ́ẹ̀ jáde lásìkò yìí, aráàlú ó kan sáárá sí wa. Wọn à ní rí wa bí onímọ̀ tara ẹni nìkan, wọn à ní rí wa ní rí pé ìfẹ́ ara wa nìkan la ní. Ẹ wò bó ṣe wá dàbí ẹni pé òṣèré nìkan ló fi ìbò gbé Bọ́lá Ahmed Tinubu wọlé. Ẹ wò bó ṣe wá dàbí ẹni pé òṣèré nìkan ló polongo ìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àìmọye olórin ló polongo rẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ kí wọ́n drag olórin kankan lẹ́yìn àwa yìí náà? Ó bà ní, kò tí ì bàjẹ́. Interview yìí dá ní tòótọ́, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé platform kan wà gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ ní gbogbo ọjọ́ tọ́rọ̀ yìí bá ti ṣẹlẹ̀. Ẹ lọ gbìjà aráàlú ń bẹ̀. Ẹyọ kan tó dé mi lójú, èmi mọ̀ pé kì í ṣe pé Bọ́lá Ahmed Tinubu, president Nàìjíríà, ń lọ bá àwọn òṣèré tí wọ́n ń call out yẹ yìí, ń lọ bá wọn ṣèpàdé, tàbí ń ló fọ́ sọ̀yà, tàbí ń ló bá wọn ṣàdéhùn ní tí ń ṣe fún yín rè, ní tí ń fún yín rè, ní tí ń fún yín rè. Ṣé gbogbo àwọn òṣèré náà ni ò wá gbẹ̀tọ́ wọn? Àbá àjọ tayọ ọlọ́pọ́n táàrínú ara wa. Ẹ́n? Àmọ́ bí ilé bá ń jó, tó lè bá ń jà, ìgbé pa ò ní dákẹ́. Torí pé aráàlú ọ̀mẹ́ni ó gbowó, aráàlú ọ̀mẹ́ni tí ò gbowó, aráàlú ọ̀mẹ́ni tí wọ́n promise tí wọ́n fulfill, aráàlú ò sì mẹ́ni tí wọ́n promise tí wọ́n fulfill ẹ̀. Gbogbo iye ojú tó hàn, kódà tẹ mójú tí ò tiẹ̀ hàn, gbogbo wọn náà láràlú kó pọ̀ tí wọ́n ń ṣàbúrò nípa wa. Tá a bá wá rẹ́nìkan tó fẹ́ jáde, tó fẹ́ sọ̀rọ̀ lórí ìrìn àjò yìí, tó jíṣèré orí ìtàgé, ẹ jà fún mẹ̀kúnnù ni. Ibì kan láti pàdé, ibì kan lẹ ti pàdé, tẹ́ ẹ ti ṣàdéhùn, tẹ́ ẹ ti gbé contract fúnra yín. Kí ló dé tí gbogbo àwọn yòókù náà jáde kí wọ́n máa sọ̀rọ̀? Àtijọ́ tayọ ọlọ́pọ́n, àwọn bàbá wa ti fẹ̀yìn ọwọ́ hanra wọn. Dàdàmọ́dàmí, ẹni ọ̀rẹ́ bá dà kọ́ mọ́ fi ṣèbínú, tọ̀rẹ́ ni abínibí ń dání. Ọ̀dà o, ìrírí ayé kan yìí ti ní títí, kò tí ní pa, ọgbọ́n ló fi kọ́ ni.
Ẹ̀yin olólùfẹ́ wa, Àláláyé ti jáde sórí Àjàǹbàdàn Òjó TV. Ẹ lọ rèé wo Àláláyé lórí Àjàǹbàdàn Òjó TV. Ẹ wò ó, ẹ like, ẹ share, kẹ́ ẹ dẹ̀ comment síbẹ̀. Ẹ wò ó, tẹ́ ẹ bá wá wò tán, ẹ wò ó dé parí kẹ́ ẹ tó comment. Tí ìrìn àjò sinimá ọ̀hún bá di tó bá deserve comment, ẹ comment síbẹ̀. Tó bá demand kẹ́ tó bá deserve kẹ́ ẹ gbé mi ṣépè, ẹ gbé mi rí. Àláláyé, Àláláyé ó sọ nípa ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó sọ nípa ìrìn àjò àwọn lọ́balọ́ba. Àláláyé sọ nípa ìrìn àjò àwọn mọ̀jẹ̀sí ayé òde tá a wà yìí. Àláláyé sọ nípa ìrìn àjò ìdílé tí ń tòrò tàbí tí ń dàrú. Irú ipò wo ni wọ́n jẹ́ nínú ilé sọ́kọ rẹ̀? Irú ipò wo lọkọ wà síyàwó ẹ̀? Báwo la ṣe ń tolé wa? Ẹ̀tọ́ wo lọkọ ní? Ẹ̀tọ́ wo nìyàwó ní? Àláláyé òun nìkan ní sinimá tẹ́ ẹ lè wò tí ó fọ́ gbogbo àwọn ìrìn àjò yìí sí wẹ́wẹ́. Sọ́ba ní í ṣèlú ni àbáwọn olóṣèlú? Sọ́ba ní í ṣèlú ni àbáwọn olóyè ọba? Irú ìrìn àjò wo lọba ń rìn? Ipò wo lọba kù sí nílẹ̀ Yorùbá? Kí ni ń fèdè àìyedè láàrin àwọn ọba ńlẹ̀ Yorùbá? Ẹ lọ rèé wo Àláláyé, ìròyìn ọ̀tá mojúbà. Ẹ lọ rèé wo Àláláyé. God bless you.
Ọkà balẹ̀ hóró gẹ́gẹ́, tẹ̀tẹ̀lẹ̀kú balẹ̀ ọkà sì rọ, àkàlàmàgbò tó náà ní gẹ́gẹ́ gẹ́gẹ́ ní bá wọn ròde ìgbàjọ.
Èmi ọmọ àgbègbàdo ọ̀ràn sọmọ lẹ́kùnlé gbogbo ogun ní ògùn ọ̀ràn.
Àwọn aburú kọ̀ọ̀kan ṣe yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kẹ́, àbúrò wọn ti ń gbé mi róòlù ti pẹ́ kọ́ lọ́wọ́ yà mí yà ni.
Bẹ́ẹ̀ ṣe ń fà á tí ò tóra wọn kọsẹ̀ yín yáyé.
Ìyá rẹ ní bẹ nídìí gbogbo àìlá rẹ. Bí ìyá rẹ bá ṣe ń bẹ láyé, ọ̀ lè soríire.
Gbogbo bí mo ṣe ń lù tí ò dùn, tí mo ń fà tí ò tóra wọn, ìyá mi ní bẹ́ńdì rẹ̀. Nígbà tá lára ti sọ, tádìrú ti sọ, wọ́n ti ní bí ìyá mi bá kúrò ní rọ̀rùn gbígbà, mo sì ní yanjú wọn fúnra mi.
Bọ́rọ̀ bí olè ìlà bá wá sọ fún wọn tí wọ́n ní ọ̀pá yẹ́ ẹ̀ ni.
Ẹ̀yin ìnájà apá ẹ̀yin ìnájà apá ẹ dìde, àsìkò àti kọjá ti kọjá.
Asáré kórí ọmọ burú, gbogbo ntọ́wọ́ mi ò tó pátápátá, gbogbo ẹ̀ mo ti fi gọ̀ǹgọ̀ fà, olúwa rẹ̀ dé ojú omi tí ò ní sinmi.
Igi adánoko apara lé, àjà jí àpèrò ọ̀nà, aláàgbá epo àjọ bàbá àdìmọ́ lápá.
A fi ọ títí lórí ọmọ ọ̀tún àfìgbà tó rán ọmọ rẹ̀ lẹ́wọ̀n.
Gbé gbogbo ẹnu rẹ sọ.
Èmi.
Níjọ́ tí mo ti ń gbọ́ ọ̀nà bàbá ọ̀nà ni mò ń gbọ́ lẹ́nu Arẹ́gbẹ́, èmi ò mọ̀ pé olè bàbá olè wà.
Màjèsí tó lógun ọjà lọ́la, ó ní ohun tó gbójúlé.
Ọba Adégòkè tí wọ́n tẹ ìlú yìí dó, ẹrú ló jẹ́. Bàbá àwọn ẹnìkan lọ́mọ ẹrú lónìí, mọ́mọ ẹrú ọ̀bá sínú ìlú lè mọ́ kàn.
Ẹ gbàjẹ́ o.
Èmi kọ́.
Torí mi fẹ́ sórí rẹ, ẹ gbàjẹ́ o.
Èmi kọ́ o.
Mo fẹ́ sórí rẹ o.
Ó kò dábìí ẹ̀yìn sórí. Orí tó mọ́ fẹ́ sórí rẹ ni wọn ò ní lọ kó ₦10,000 bí nínú ilé. Ọkọ̀ olówó.
Oko olówó.
Ọkọ̀ owó rẹ̀.
Àmọ́ ti fi rásì. Ta ló kọ́ ní 10,000? Ó ti sáré fi tájì sí 10,800 lówó rẹ̀.
Ìmísí gorí ojó aláyé òun ọ̀run òmìmì tí mi gbogbo dúró. Olódùmarè á fi mí sísálá ọ̀run o, àṣẹ ìmùlẹ̀ tí gbé odindi ìlú mi.
Èmi mọ lẹ́yìn bàbá bàbá ẹ̀. Èmi náà ní ìsọ̀rọ̀ ẹ̀yìn tiẹ̀ náà. Tọ́ba bá sùn tọ́ba gbọ́ pé
Èmi máa pa.
Èèyàn kọ́kọ́ ń sọ pé èèyàn ń ṣe mítìn àkọ́kọ́ tí gbogbo wa péjú. Ah, Ọlọ́run kò ní bá Alhaji Musiliu Ayinde ọmọ Akínsànyà, Ọlọ́run ní bẹ́ẹ̀ nu jẹ́ o, ó fi kú, Ọlọ́run adẹ́dẹ́ lágbà. Ó ní iye owó tó ní kálukú mú sára lọ sílé fún first meeting pé First meeting àti ìwọ kámpù rárá.
Rẹ́rìn lọlé.
First meeting pé mo pe gbogbo yín, àtẹ̀ntọ́wá láti Ìbàdàn, àtẹ̀ntọ́wá láti Abẹ́òkúta, àtẹ̀ntọ́wá. First meeting pé gbogbo wa péjú, ó ní iye owó tí ó ń kálukú mú lọ sílé. Lẹ́yìn ìgbà yẹn,
Sálápìnrin náà gbà ń bẹ̀.
Ọ̀sẹ̀ tí ò gbà.
Àmì náà gbà ń bẹ̀.
Ẹnu wọn mọ́mọ́ jẹ́rìí ni ọ̀sẹ̀ tí ò gbà. Àwọn náà da fìlà wọn, wọn bá gbádá wọn gbà náà, wọn jí wọn, àwọn náà kó wá po ọ̀sẹ̀ tí ò gbà. Nǹkan ọkọ tí ó kàn ń dùn mí ni pé ariwo Musiliu tí wọ́n ń pa yìí, ǹjọ́ lẹ́tọ̀ọ́ sí yín? Torí yín ni gbogbo ayé fi ń bàjá. Ó fẹ́ràn ní tíátà, ó ti fẹ́ràn ní tíátà jù. Gbogbo owó tó rí, àìmọye àìmọye èèyàn ló ṣe fún. Kò sí ẹni tí ò ṣe fún wọn, ò ṣe dárúkọ. Káwá pààyè tì Olóòtú, lẹ́yìn ìgbà tá a wá mú ọjọ́ pé ọjọ́ báyìí la fẹ́ wọ camp, ó ṣẹ̀ṣẹ̀ tó wá arrange another owó. Ọ̀sẹ̀ báyìí lẹ́mẹ̀, ọjọ́ báyìí lẹ fẹ́ wọ camp ní next week o. Gbogbo yín, ẹ lọ dun inú ilé yín nú. Àtúnkálukú tó ká owó sápò lọ sílé.
Ẹ lọ tọ́jú.
Ẹ lọ tọ́jú ilé náà kẹ́ tó wọ camp.
Ẹ wá jókòó pa síbí.
Kẹ́ tó wá jókòó pa síbí. Hòtẹ́ẹ̀lì tí Olú Ọmọ gbà kò ń ṣe hòtẹ́ẹ̀lì 30,000 Kò ń ṣe hòtẹ́ẹ̀lì 30,000 per night, hòtẹ́ẹ̀lì bíi ₦40,000 per night tí ẹnì kọ̀ọ̀kan mú yàrá.
Per night.
Ọlọ́run ọmọ ẹjọ́ ẹlòmíì ti ríru yàrá yẹn sùn. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan yàrá kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan yàrá ó yẹn ń débẹ̀, ó ti arrangement ti wà, wọ́n á nà káàdì lé ẹ lọ́wọ́ ni.
Jíjẹ mímu ń kọ́ ń bẹ̀.
Jíjẹ mímu yẹn lọ ètò yẹn tó wá wà, ó wá pé nípele mẹ́ta. Ẹ̀yin àgbààgbà, ẹ̀ ní bínú ni, 10,000 lójúmọ́, 10,000, ₦10,000 ni.
Àwọn owó àtàwọn owó.
Àwọn tó jẹ́ àwọn bàbá wa, Àwọn bàbá alápẹ̀ni náà ni àwọn ọ̀gá alálùdé, àwọn ọ̀yá wa, Madam Sajẹ, ìyá dáadáa.
Àwọn àgbà, irú àwọn àgbà wo?
Ó ṣe pé ó ṣètò àwọn àgbàlagbà lọ́tọ̀. Bàbá afọ́kòkò náà wà ń bẹ̀, bàbá wa dẹ́rù kọ̀kọ̀ wà ń bẹ̀. Ó ṣètò gbogbo nǹkan létò. Ọ̀yá, ìpele kejì, ẹ̀yẹ ọmọ 8,000, ₦8,000. Ó dẹ̀ ṣètò yẹn náà bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣètò onípele karùn-ún.
Ìpele wa ni ẹ̀yin wà tí yan.
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ó gbowó lọ́wọ́ lágbájá, ó gbowó lọ́wọ́ ọ̀tàmẹ̀dò. Ó ti yẹ kárì kan lára àwọn tí Olú Ọmọ gbowó lọ́wọ́ ẹ̀, yídà bàbá ẹ̀, Governor Babájídé Sanwó-Olú, ọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kárì kankan lára àwọn tí wọ́n lè defend pé lóòótọ́ la kówó fún, ibo ló kówó sí. Àbí wọ́n ṣá lè wọ́n ṣá àwọn náà ń gbọ́ gbogbo tó ń kálukú yín sọ. Ó yẹ kí a lè rẹ́nìkan nu wọn pé àà, nígbà tí pé program yẹn máa bẹ̀rẹ̀ lóòótọ́, ₦1 billion la fún ẹ o, kó náà wá bọ́ síta kó lè defend irú yẹn. Then number two, mo tún rántí pé ní ọjọ́ tí wọ́n kó wa lọ sọ́dọ̀ governor, owó tí governor fún wa fúnra wa la tún délé tá a pín o.
MC kọ́ ló pin fún yàrá, nǹkan ló gbà á.
Nǹkan ló pín fún wa o.
Oṣù kọ́ ló gbà á.
Ohun tí kọ́ ló gbà o. Bóyá tí gbogbo yín ọba ẹ bá ti gbàgbé, bóyá ká lè rán yín létí.
Sanwó náà fún yín lówó.
Àtọwọ́ fún pé owó pé ẹ kàn wá kí mi. Gbogbo yín lẹ gba owó ń gbà náà, ẹ ń pa ẹ̀kẹ́ mọ́ o. Oníkálukú ń ṣe yọ̀tọ̀ mi lóòótọ́ ni o.
Bẹ́ẹ̀ Aláwìyé yóò gbà. Bẹ́ẹ̀ fàlà pé.
Wọ́n àtọ́bẹ̀ èèyàn àtọ́bẹ̀ lá Èèyàn àtọ́ kò sí ẹni tó kéré jù, ọmọ tó kéré jù camp, ọ̀sẹ̀ tí owó ọ̀tẹ̀ lọ́wọ́.
Àbí àmì náà tó pàápàá náà.
Ẹ wá wò ó, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù ọjọ́ kan tí ó ku àwa nìkan nù sáré. Ṣẹ̀dẹ̀ ríbi tógun ti wá, àwa mọ̀. Ẹ àwa mọ̀. Ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń gbẹ̀yìn dìde against Olú Ọmọ, àfi tó bá jẹ́ pé kankan nù wọn, wọn ò kọ́lé lára Olú Ọmọ, wọn ò ra mọ́tò lára Olú Ọmọ, wọn ò ní lárí lára Olú Ọmọ, tí ẹ̀sìn tó ń gbà ìṣubú ẹ̀ ló kù. Okay.
Nígbà tí ẹ fẹ́ wọ camp tán ní kí ẹ fi oko eré lẹ̀, ẹ má lọ sí location mọ́, ẹ wá jókòó tì mí. Ìyá àdéhùn ti wà pé bàbá parí kinní yìí o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ báyìí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ báyìí, ẹ máa fún ẹ̀yin tẹ́gẹ́ ikọ̀ A, ẹ̀yin ti B náà ẹgbà tí ẹ̀yin ti C náà ẹgbà tí gẹ́gẹ́ bọ́ píṣọ̀ rí àfún lówó oúnjẹ. Ṣé ọ̀rọ̀ tiẹ̀ wà, àsọyépọ̀ wà?
Kò sí àsọtẹ́lẹ̀ kankan.
Àsọyépọ̀ sí.
Kò sí. Ẹ tún wá gbọ́ mi sà, bí ó ṣe tí àsọtẹ́lẹ̀ tán pé àsọyé kankan ò sí láàrin gbogbo wa. Olú Ọmọ promise anybody pé ẹ bá ti ń lọ, iye báyìí ni màá kó fún yín. Òjò ní rọ̀ títí tí kójó ò mọ̀ dá o, ní àwọn bàbá wa fi kọrin kan pé òjò tó rọ̀ tí ó tètè dá, Ọlọ́run ló mọ yẹni tí ó pa, Ọlọ́run ló mọ yẹni tí ó pa o, Ọlọ́run ló mọ yẹni tí ó pa. Òjò tó rọ̀ tí ó tètè dá, Ọlọ́run ló mọ yẹni tí ó pa. Musiliu mọ́mí kan o, Àyìndé mọ́mí kan, kò séwu lẹ́gbẹ̀rún ọkọ mọ́mí kan wo, ogun kan ò ní jàjàjà, ọmọ wulẹ̀ dáwọ́ dúró. Àyìndé mọ́mí kan wo.